Ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin lógo yẹ fún o, Alpha Omega, ẹ̀yin lógo yẹ, Alpha Omega o, ẹ̀yin nìyìn yẹ o, ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin lógo yẹ fún o, Alpha Omega, ẹ̀yin lógo yẹ, Alpha Omega, ẹ̀yin nìyìn yẹ, ẹ ṣé o, Ọlọ́run wa, ẹ ṣé o, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ẹ̀yin lógo yẹ fún o, Alpha Omega, ẹ̀yin lógo yẹ, Alpha Omega o, ẹ̀yin nìyìn yẹ. Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn o, bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn, ta la bá máa gbéga, ta la bá máa yìn o, bí kò ṣe Jésù ọ. Olúwa, gba ọpẹ́ wa. A dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá àti ẹ̀ṣẹ̀, a dá padà wá sọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run ayérayé lórúkọ Jésù. Olúwa, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Ògo ní forúkọ mímọ́ yín títí ayé la ó máa yìn yín lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa pé a kú ojúmọ́ òní. Àánú Ọlọ́run, èrè Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, àlàáfíà rẹ̀ yóò máa bá ayé yín gbé níbi gbogbo tí ẹ wà tí ẹ ti ń gbọ́ wa. A kí wa lọ́kùnrin lóbìnrin, a kí wa lọ́mọdé àti àgbà lórúkọ Jésù, yóò máa dára fún yín o. Ayé yín ò ní wà lójú kan, ẹ máa tẹ̀síwájú. Ìran Ọlọ́run fún ayé yín yóò di mímú ṣẹ. Bẹ́ẹ̀ lórí o. Ògo ni fún Olúwa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Òwe orí 17 ẹsẹ̀ 13. Ìwé Òwe orí 17 ẹsẹ̀ 13, Proverbs 17 verse 13. Ó kà báyìí wípé ẹnikẹ́ni, ẹ gbọ́, ẹnikẹ́ni tí ó bá fi ibi san ire, ibi kì yóò kúrò nínú ilé rẹ̀. Ọ̀rọ̀ yìí gba àkíyèsí o fún gbogbo olúkúlùkù. Ẹ gbọ́, ó ní ẹnikẹ́ni tí ó bá fi ibi san ire, ẹnikẹ́ni tó bá fi ibi san ire, ibi kì yóò kúrò nínú ilé rẹ̀. A gbọ́dọ̀ kíyèsára, yóò dára fún wa. Ẹnikẹ́ni tó bá fi ibi san ire, ibi kì yóò kúrò nínú ilé rẹ̀. Dádì àti mọ́mì, ohun tẹ́mi Ọlọ́run kọ́ ni kí n sọ fún wa ni wípé ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn nǹkan kan ń bẹ tó ṣe pé a ti kọ́ pé tó o bá ti ṣe báyìí bí ó ti rí fún ọ ni, tó o bá ti ṣe báyìí bí ó ti rí fún ọ ni, bó o bá ti ṣe báyìí bí ó ti rí fún ọ ni. Kì í ṣe pé nǹkan kan mìíràn ju pé Ọlọ́run, ìlànà tọ́lọ́run ti là sílẹ̀ pé ẹnikẹ́ni tó bá ti lè fi ibi san ire, ó ní ara ẹ̀ nìyẹn, ó ní ègún, ègún ni, ó ní ibi ò ní kúrò nínú ilé ẹ̀, ìyẹn nínú ayé rẹ̀. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí kó bá lè yé wa, ká lè mọ tí Ọlọ́run sọ fún wa, ká sì lè mọ ibi tá a wà, ká lè mọ tá a ṣe sí i. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí lábala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni àlàyé ọ̀rọ̀ lórí ẹnikẹ́ni, ẹnikẹ́ni tí a ní tó bá fi ibi san ire. Ẹnikẹ́ni yẹn, kí ni wọ́n mìn? Kí ló túmọ̀ sí? Kí ló ń tọ́ka sí? Ẹnikẹ́ni, àlàyé ọ̀rọ̀. Nítorí náà, àlàyé ọ̀rọ̀ lórí ẹnikẹ́ni tí a ní tó bá fi ibi san ire. Abala ọ̀nà kejì, ó ní àwọn ọ̀nà fún fífi ibi san ire, àwọn ọ̀nà fún fífi ibi san ire. Abala ọ̀nà kẹta, ó ní ègún tó wà fáwọn tó bá fi ibi san ire, ègún tó wà fáwọn tó bá fi ibi san ire. Ẹ gbọ́, ní abala àkọ́kọ́, àlàyé ọ̀rọ̀ lórí ẹnikẹ́ni tí ó bá fi ibi san ire. Dádì àti mọ́mì, arákùnrin àtàràbẹ̀, mo fẹ́ ká kíyèsí gbólóhùn àkọ́kọ́, ọ̀rọ̀ àkọ́kọ́, ó ní ẹnikẹ́ni. Ohun tẹ́mi Ọlọ́run sọ fún mi láti tẹnumọ́ fún yín ni ẹnikẹ́ni yẹn ni pé ó gbàgbọ́ o, kò gbàgbọ́ o, ọ̀mọ̀wé o, Kò mọ̀wé o, oyè torí ọgbà, ó jẹ́ pásítọ̀ o, ó jẹ́ ajíhìnrere o, ó jẹ́ àáfàá o, ó jẹ́ òṣìṣẹ́ ìjọ o, ó jẹ́ adarí o, ó jẹ́ ọmọ ìjọ o, ó jẹ́ àbọ̀rìṣà o, ẹnikẹ́ni, irú orúkọ tá a lè máa pè é, irú oyè tó lè gbà, irú ipò tó lè wà, ẹnikẹ́ni ń tẹ́ àlàyé ọ̀rọ̀ ni. Ẹnikẹ́ni ó ń gbàdúrà o, kò gbàdúrà o, ó ń gbààwẹ̀ o, kò gbààwẹ̀ o, ó mọ ọ̀làwọ̀ o tàbí ó làwọn. Ẹnikẹ́ni, ọjọ́mọdé o tàbí àgbà, ọkùnrin ni tàbí obìnrin, ọba ni tàbí ìjòyè, olórí ni tàbí ọmọ ẹ̀yìn. Ẹ gbọ́, ó ní ẹnikẹ́ni, ẹnikẹ́ni, mo fẹ́ kẹ́ ẹ fàlà sí nídìí, mo fẹ́ kó mọ̀ ẹ pé kò, ìyẹn ni pé kò yọ ẹnìkankan sílẹ̀. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni, ẹnikẹ́ni. Ẹlòmíràn ń gbàdúrà ṣùgbọ́n kò kíyèsí àwọn ìlànà Ọlọ́run. Ẹlòmíràn ń gbààwẹ̀ ṣùgbọ́n kò kíyèsí ìlànà Ọlọ́run. Ẹlòmíràn gbàgbọ́ ṣùgbọ́n kò kíyèsí ìlànà ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbọ́, ó ní ẹnikẹ́ni, èyí fi ọlá jiyọ̀. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni tó bá fi ibi san ire, ẹnikẹ́ni tó bá fi ibi san ire, ẹnikẹ́ni tó bá fi ibi san ire, kò yọ ẹnìkankan sílẹ̀, ó ti dára fún yín. Ẹnikẹ́ni má fi ibi san ire ni. Ẹnikẹ́ni tó bá fi ibi san ire, bó ti wù kó máa wé tó, tó bá fi ibi san ire, bó ti wù kó bó sì máa wé, bó bá fi ibi san ire, bó gbélé ìjọsìn tó ń gborí òkè tó sọ̀kalẹ̀, tó bá fi ibi san ire, tí bó ti wù kó máa fi gbogbo ọjọ́ ayé ẹ̀ gba àwẹ̀, tó bá ti lè fi ibi san ire. Gbọ́, òun ló sọ pé ńlọ ẹnikẹ́ni yẹn là ń sọ fún wa pé ká tẹnumọ́ fún wa, torí pé ẹlòmíì ó sápamọ́ sínú àdúrà, ẹlòmíì sápamọ́ sínú àwẹ̀, ibi ó sì ti lè sápamọ́ sí tó lè gbé ọ ní kó sápamọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run. Sápamọ́, ẹlòmíì sápamọ́ ṣọ́ọ̀ṣì, ẹlòmíì sápamọ́ orí òkè náà pálapàla àpáta. Ẹnikẹ́ni tó bá ti lè fi ibi san ire, ó ní bí ò ní kú òǹlé ẹ̀, ibi ò ní kú ònú ayé ẹ̀, yóò máa dára fún yín o. Mo bọ́ sábàlá kejì. Èyí ni àwọn ọ̀nà fún fífi ibi san ire. Ẹ gbọ́, bọ́yá èèyàn kan ṣe ọ́ lóore, ṣùgbọ́n kàkà kí ọwá kó ọ san fún tàbí bó o sì ẹ̀ san fún gan, kó o sì máa wò ọwá ń dákun. Ká lè èèyàn ṣe ọ́ lóore, onírúurú ni oore. Bọ́yọ̀ fún ó lè ràn ọ́ lọ́wọ́ kó fún ọ lówó, ó lè fa ọ mọ́ra kó máa tọ́ ọ sọ́nà. Ó lè fi ọ sí ojú ọ̀nà kan. Ó ní àwọn ọ̀nà fífi ibi san ire là ń sọ fún wa. Àwọn ọ̀nà fífi ibi san ire. Òkè kò dúró sí ojú kan o, kò dúró sí ojú kan. A bá sọ wípé fífi ibi san ire, onírúurú ọ̀nà ló wà, onírúurú ọ̀nà ló wà tí èèyàn lè gbà láti fi ibi san ire. Ṣùgbọ́n àdúrà mi sí wa ni pé Ọlọ́run yóò ṣí wa níyè. Mo ní Ọlọ́run yóò ṣí wa níyè. Bọ́yá èèyàn kan dúró, ó so ń dúró fún ọ, ó lè so ń dúró fún ọ nígbà tó wà nù wàhálà, ó so ní dúró fún ọ. Ọlọ́run ló fún ọ oríṣiríṣi ọ̀nà ìní. Ṣùgbọ́n kàkà kó yíjú padà sí kó san, kó fi, kó sì ẹ̀ ṣe lóore, kó sì ẹ̀ rántí ẹ̀, rárá o. Ọ̀tọ̀ ni tó ń ṣe fún ẹ. Fífi ibi san ire, fífi ibi san ire. Onírúurú ọ̀nà, kìí sowó nìkan. Ó wà ní ọ̀rọ̀, ó wà ní gbígbà mọ̀ràn, ó wà mọ́ títọ́ sọ́nà. Onírúurú wo ọ̀nà tí Ọlọ́run gbà lo ẹnikẹ́ni, èèyàn ọkùnrin tàbí obìnrin fún ọ. Nígbà tó wà nù wàhálà, nígbà tó wà nù dààmú, nígbà tẹ́nìkan kan ò mọ̀ ọ́. Nígbà tí bóyá ìgbà tó gbàgbọ́ tàbí ìgbà tó gbàgbọ́ gan, wo àwọn èèyàn tí Ọlọ́run ṣe, tọ́lọ́run lò fún ọ lọ́nà kan tàbí lọ́nà míì. Wo àwọn tó dúró tì ẹ́, wo àwọn tó ń tì ẹ́ lẹ́yìn, wo àwọn tó ń ràn ẹ́ lọ́wọ́, wo àwọn tí ó fọ́ ọ sókè, wo àwọn tó fi ẹsẹ̀ rẹ sí ojú ọ̀nà, wo àwọn tó ń gbàdúrà fún ọ. Wá wò ní ìsìn pé kí ló ṣe fún ọ. Ṣé kìí ṣe pé bóyá ẹjọ́ wọn ló rò fún bí? Àwọn tó fọ́ ọ mọ́ra, ó mọ̀ pé oore ni wọ́n ṣe fún ọ. Fífà mọ́ra yẹn ó ti wá sọ di bí báyìí, torí wípé Wọn fífà mọ́ra yẹn, ó mọ ẹni tó bá fàyàn mọ́ra, oore ló ṣe, ó sì nípa mọ́ra ni. Fífà wọn mọ́ra tí wọ́n fọ́ wọn mọ́ra, tí wọ́n fọ́ wọn mọ́ra, ńlọ ọmọ pé ó bá súnmọ́ wọn, ò lè rí ibi tí wọ́n kù sí. Ìgbà tí wọ́n fọ́ ọ mọ́ra lórí ibi tí wọ́n kù sí, ibi wọ́n kù sí ń lọ wá ń wò. Ibi tí wọ́n dá sí ògbójúpò ń bẹ̀, ó bẹ̀rẹ̀ sí tẹnumọ́ gbọ́ o. Àwọn ọ̀nà ni o fún fífi san èrè. Àwọn ọ̀nà wo ni wọ́n ti gbà lò fi san èrè fún àwọn tó lọ ń lò fún ọ? Èyí ni tá à ń sọ fún ọ lónìí o. Mo bọ́ sí abala kẹta. Èyí ni ègún tó wà fáwọn tó bá fi bí san èrè. Ẹ gbọ́, n tó ti wà ní àkọọ́lẹ̀ ni, kì í ṣe pé èèyàn kan ṣẹ̀ṣẹ̀ sọ ọ́. Ẹlòmíà pé wọ́n fi ń ṣépè rárá. Tó o bá wúwa èpè, èpè ò lè mú ọ. Bí wọn ṣẹ̀ṣẹ̀ fi ọ́ ṣépè, tó o bá wúwa èpè yóò mú ọ. Ẹ gbọ́, ó ní ẹni tó bá fi bí san èrè, ibi ò ní kú ònú ilé ẹ̀. Ibi ò ní kú ònú ilé rẹ̀. Ilé rẹ̀ ń túmọ̀ sí ayé rẹ̀. Ilé rẹ̀ ń túmọ̀ sí ìdílé rẹ̀. Ilé rẹ̀ ń túmọ̀ sí iṣẹ́ rẹ̀. Ẹni tó bá fi bí san èrè, ẹnikẹ́ni tó bá fi bí san èrè, tó bá fi bí san èrè lónìí, ó lè ronú pìwàdà, ó lè yí padà, ó lè jáwọ́ nínú àwọn nǹkan tó ń ṣe tí ó dáa. Ronú jinlẹ̀ kó wò àwọn wo lọ́lọ́run lò fún ọ, àwọn wo ló ṣe ọ́ lóore, kí ló fi ń san fún wọn lónìí. Mo gbàdúrà fún ọ lónìí o, mo gbàdúrà fún yín lónìí o, dádì àti mọ́mì, pé ẹ̀mí tí ronú pìwàdà bọ́lọ̀ tí mo kẹ́ gbọ́rọ̀ yìí lórúkọ Jésù kó wọnú ayé yín lọ. Ẹ̀mí tí yí padà kó wọnú ayé yín lọ. Ẹ̀mí tí ṣe àtúnṣe ọ̀nà rẹ̀, ó ní kó wọnú ayé yín lórúkọ Jésù, kó wọnú ayé yín lórúkọ Jésù, kó wọnú ayé yín. Àní ẹ̀mí tí yí padà sí Ọlọ́run pátápátá pátápátá kó wọnú ayé yín lọ, kẹ́ ẹ lè ṣe àtúnṣe ọ̀nà yín. Owó tí a fi ràn yín lọ́wọ́, owó tí wọ́n yá yín lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀mí tí san padà kó wọnú ayé yín lọ. Oore tí wọ́n ṣe fún yín, ẹ̀mí tí san oore náà kó wọnú ayé yín lọ lórúkọ Bàbá, tọmọ àtẹ̀mí mímọ́, kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ gbà. Ẹni tó tọ́ yín sọ́nà, ẹni tó gbà yín nímọ̀ràn, ẹni tó fi ojú ọ̀nà hàn yín tẹ́ fi dìde, ẹ̀mí tí san oore padà kó wọnú ayé yín lọ lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù, ó ti rí bẹ́ẹ̀. Àní mo gbàdúrà àánú téèyàn fi gbé ìgbésẹ̀ tí ibi èéfì bá yàn lórúkọ Jésù, àti gbogbo ìṣẹ̀lẹ̀ ibi tí ń ṣẹlẹ̀ sí yín yẹn, àìnísinmi, àìnífọkànbalẹ̀ yẹn, àjálù ibi tó ń jálù yín yẹn, mo gbàdúrà ìgbésẹ̀ tẹ́ ẹ gbé bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí tí ìṣẹ̀lẹ̀ ibi yẹn ò fi mọ́wọ́ dúró, kọ́lọ́run kó ràn yín lọ́wọ́ láti gbé lórúkọ Jésù. Àwọn tó yẹ kẹ́ ẹ rántí, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ dá padà, àwọn èèyàn tó yẹ kẹ́ ẹ súnmọ́ lórúkọ Jésù, lọ́dún tó yẹ kẹ́ ẹ ṣe lóore tí ẹ ṣe mọ́ lórúkọ Jésù, kí èèyàn ó sì sí, kẹ́ ẹ gbà sí níyè sí, kẹ́ ẹ ra àánú gbà. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Olúwa o, ògo ni fún Olúwa o. Àdáwọ́lé yín látòní yóò yọrí sí rere. Ibi ò ní bá yín mọ́, àjálù ibi ò ní jálù yín. Ẹ ti ra àánú gbà o, ẹ ti ra àánú gbà o, ẹ ti ra àánú gbà o lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lórí ọ̀rọ̀ yìí lónìí, ẹ rí wípé ẹ lọ sí àtúnṣe. Àwọn tó bá yẹ kẹ́ ẹ pè, ẹ pè é. Àwọn tó bá yẹ kẹ́ ẹ lọ bá, ẹ lọ bá. Àwọn tó bá yẹ kẹ́ ẹ dá nǹkan padà fún, ẹ dá padà. Àwọn tó bá yẹ kẹ́ ẹ ṣe lóore, ẹ ṣe wọn lóore. Àwọn èèyàn tó ṣe wípé ẹ dìde, wọ́n tọ́ yín sọ́nà tí à ń sọ oríṣiríṣi, ẹ lọ láti ṣe àtúnṣe yẹn. Ó ti dára fún yín o. Àlàáfíà Ọlọ́run yóò máa